Oh yeah, oh people, let's watch this video together and hear what Oba Solomon has to say about Queen Naomi, the dream he has. Welcome back, welcome back to another beautiful video. If this is what you want to watch, let's go right in. In fact, it has brought a lot of controversy on the social media space. Yes, so you see this video he made, people saw it from different aspects, and I will not say anything until we have watched the video and then read out people's comments. Please do feel free to leave your comment in the comment section. He had a dream about Oba Ooni Adeyeye Enitan Ogunwusi's ex or estranged wife, let's say so, because we know that Kabiyesi's Queen Naomi, why am I always attaching that? So we know that Queen Naomi is actually on the move to move on and all of that, or have moved on. Let's see what Oba Solomon has to say.
Gbogbo ẹ̀yin wòlíì, ẹ̀yin babaláwo, ẹ̀yin àfáà, oníṣẹ́ tẹ́fẹ́ sí fún mi o. Mo lálàá kan lé ní àlá yẹn òye mi, àlá yẹn lágbára díẹ̀. I don't understand that dream. Sẹ̀mọ́ ṣẹ̀fẹ̀ mọ ìyàwó Ọọ̀ni of Ife, Naomi tó lọ yẹn, ìyàwó Ọọ̀ni of Ife tẹ́lẹ̀ yẹn. Wo ni mo lálàá rí? Mo lálàá rí wípé wọ́n fi jẹ president, wọ́n fi Naomi ìyàwó Ọọ̀ni of Ife, wọ́n fi jẹ president Nàìjíríà. Ṣùgbọ́n nǹkan tó wá yà mí lẹ́nu nínú àlá yẹn ni wípé kò sí anybody tó ń lo mọ́tò, kò sí anybody tó ń lo kẹ̀kẹ́, kò sí anybody tó ń lo ọ̀kadà lójú àlá yẹn. Mo rí pé everybody ìyẹ́ ìyẹ́ everybody ti fi fò káàkiri ìyẹ́. Ṣùgbọ́n lójú àlá yẹn mi ò ní ìyẹ́, mi ò ní ìyẹ́ lójú àlá yẹn. Mo á lọ bá ìyàwó Queen Naomi wípé, "Hello my president, hello my president, hello my president, Mr my president," wípé ẹ wá, ọba àgbáyé kò ní ìyẹ́ o, mi ò ní ìyẹ́ tí fẹ́ fi fò. Wọ́n wá rẹ́rìn lọ títí ayé lójú àlá yẹn. Ìyẹn wó mà yẹn o. Wọ́n ní ọba Solomoni, mo ní yes. Wọ́n ní kí lẹ sọ pé ó ṣẹlẹ̀? Mo ní mi ò ní ìyẹ́, gbogbo everybody ló ní ìyẹ́, ìyẹ́ tèmi dà? But kí ló ṣe àwọn mọ́tò wa? Kò sí mọ́tò, kò sọ́kadà, kò sẹ́ni tí ìyẹ́ ní everybody fi fò. Ok, wọ́n ní kí ni mo fẹ́? Mo ní ìyẹ́ tèmi dà? Where is my ìyẹ́? Wọ́n máa wá fún mi ní pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ funfun ńlá lójú àlá yẹn. Pẹ́pẹ́yẹ ló wá ń gbé mi káàkiri, but èmi ò ní ìyẹ́ lójú àlá yẹn. So ẹ̀yin wòlíì, kí lè túmọ̀? Ẹ̀yin àfáà, ẹ̀yin babaláwo, what is the meaning? Anywhere tó bá fẹ́ lọ lójú àlá yẹn, pẹ́pẹ́yẹ ló máa gbé mi lọ. But my president Naomi yìí ló fún mi ní pẹ́pẹ́yẹ yẹn lójú àlá yẹn. Pẹ́pẹ́yẹ ńlá funfun ni o, yẹn ló máa ń gbé mi káàkiri. So kí lè túmọ̀ àlá náà? I don't understand, I don't understand, I don't understand, I don't understand, I don't understand. So ẹ já mi tán, ẹ̀yin babaláwo, ẹ̀yin àfáà, ẹ̀yin wòlíì, ẹ jọ̀ọ́, mo ní ìdánsà, ẹ má yẹ kó pẹ́, please. Ó wà urgently. Kí ló ṣẹlẹ̀? Kí ló kókó?
So you guys, after all the drama, these were a few comments that followed. Queen Naomi symbolizes a kingdom, a realm that transcends heavenly boundaries in both deeds and functions. The nation Nigeria here represents the bridge between here and the kingdom. Those who are seen flying with wings symbolizes the righteous and perfected individuals in deeds and whose virtues elevate them. If you find yourself without wings, it signifies that you have been measured and found wanting in a virtue necessary to ascend to the kingdom, to be part of it. Approaching the kingdom through Queen Naomi illustrates the grace of God that extends to you, offering a chance to redeem and correct your path to eventually earn your wings as a true child of the kingdom. The bird given to you to assist in your flight symbolizes a high spirit and guiding you to find your way through Repentance teaching you to soar once again and you grow the wings to ascend to the kingdom. This is a warning, Oba, a divine call to repentance. Wow. Urging you to earnestly seek the King of Kings before time elapses. Embrace the opportunity to transform, to align yourself with the divine will and to raise to the height of spiritual sanctity in God's eternal kingdom. Okay, oh, this is a long interpretation. This person took her time to interpret the dream and broke it down very well. Like under it, you have 36 comments following. In fact, I can't go into all that. Somebody else said, Jesus is coming soon, prepare well, you can rapture with him. So you all don't know yesterday was her birthday, and all of that. Hello, my president, Mr. Ma President. Well, somebody laughed. So it is a lot for somebody to be dreaming and seeing Queen Naomi in her dream and talking about rapture. I think the first person that made a comment have explained everything. It's now up to he who have ears, let them hear. Queen Naomi can only be identified with purity, what is good, because her ways, she have shown it in her doings, and her ways are pure before God. In fact, Queen Naomi's life is an episode that some people should actually emulate. People should live by. Somebody said, oh, deep, very, very deep. God will show you more clarity about this dream. Wow. Someone dreaming about Queen Naomi, and the only thing he can relate with the dream is actually a very, very positive one. What do you think about the dream? If you heard what he said in the comments in the dream, let me know in the comments what your thoughts are concerning the dream Oba had about Queen Naomi. In fact, this is a warning, I must say as well. Let me know your thought. Like the video, subscribe if you haven't. I'll see you in another beautiful one. Thank you so much and stay blessed.